Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa. Ọdẹ ọdún bí àdúrà bí èní tó tún jẹ́ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ tó kẹ́yìn nínú ọ̀sẹ̀ tí a wà yìí, ọjọ́ tó tún jẹ́ ọjọ́ tó ń ṣe bẹ́ẹ̀ tó kángun sí ọjọ́ tó máa gbẹ̀yìn nínú oṣù tí a wà yìí náà ni. Ẹ rí pé ọ̀rọ̀ wa tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Àná ni a ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Good Friday káàkiri orílẹ̀-èdè àgbáyé, orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́nìí báyìí ọdún sì ń tẹ̀síwájú. Báwo lẹ ṣe ń ṣe ìpalẹ̀mọ́ ọdún Easter sí lápọ̀dọ̀ tìyín? Ẹ ṣáà ṣe níwọ̀ntúnwònsì, ẹ má ṣe jura yín lọ. Bí ọwọ́ eku ṣe mọ ló ṣe máa fi ń bójú. Ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe kó lè rí bó ṣe yẹ kí ó rí. Ọ̀pọ̀ rẹ̀ la ṣe lókè erùpẹ̀. Ẹ̀yin tí wá tó jẹ́ mùsùlùmí òdodo, báwo ni àwẹ̀ ṣe ń lọ lápò ọ̀dọ̀ tìyín? Ṣó ń lọ? Ẹ máa bá wa forí tì lọ, ó tó máa tán díẹ̀díẹ̀ ní bàbá dógún ọdún ó ń bọ̀ wá kọ́la, wọn ní ó ti wọ 20 báyìí. Ẹ rí pé ẹ yẹ ká máa ṣe alihamdulilayi rọ́bì alamin sí Ọlọ́run ọba Ya Latif tó tún mú àánú rẹ̀ dájú lórí wa, tó tún sún wa dé 20 àwẹ̀ tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí. À mélòó ló kù? Ó kù 10. Ìgbà mélòó la fi pé ẹ̀kú àforítì láṣọba mi aláwùrábí lọ́la ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo wa la máa rẹ́yìn àwẹ̀ yìí láṣọba mi aláwùrábí. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ láàárọ̀ yìí, tẹ́ bá ti rí wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ báyìí, ẹ ti mọ̀ wípé àní nǹkan méjì ju kí a mú ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan wá sí etí ìgbóyín, bẹ̀rẹ̀ láti ibi ìròyìn eré ìdárayá, amúlùdùn, entertainment, àti àwọn ìròyìn tí wọ́n ti inú ìwé ojoojúmọ́ ilẹ̀ wa jáde láti máa mú wá sí etí ìgbóyín, kétí yín má bàdí sí àwọn ìròyìn tí a ti kó dé bíbà àti bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram ńkọ́, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òrọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀, ìyẹn lórí YouTube ní o. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wa àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó tà, ọ̀gá nìkan láwùjọ òkúta. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín nípa ti ìpolówó ọjà. Ẹ wá tọ̀ wá òkè sì rí pé dídùn lọ́sàn-án aṣọ fún yín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí dání ni o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kì má dà yín lágara ọ̀rọ̀ ìfáàrà mi tó. Ẹ jẹ́ ká bọ́ sí ojú iṣẹ́ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ mú wá fún yín lẹ́yọ Kọ̀ọ̀kan ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí ẹnìkan tó jẹ́ ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló fi ránṣẹ́ sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì lásìkò tí wọ́n ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter yìí? Irúfẹ́ ọ̀rọ̀ wo ni? Ṣé ọ̀rọ̀ tó nítumọ̀ ni àbí èyí tí kò nítumọ̀? Lẹ́nìí lẹ máa láǹfààní láti gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ó ti pè fún ọ̀nà bí wọ́n ṣe ń pín owó tó ń wá láti àpò ìṣúra orílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ṣe ń pín tẹ́lẹ̀ yẹn kò bójúmu, báyìí ló ṣe yẹ kẹ́ ẹ máa pín. Ta ló tún sọ eléyìí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé wọ́n máa gbọ́ sí lẹ́nu báyìí? Ẹ máa láǹfààní láti mọ irúfẹ́ ẹni tó sọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC, wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde fún gbogbo àwọn awakọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó yàtọ̀ sí èyí tí wọ́n máa ń sọ fún wọn pé tó bá mutí má wọkọ̀, tó bá ń wọkọ̀ má mutí o. Ọ̀rọ̀ àmọ̀ràn eléyìí ó tún yàtọ̀ o. Àwọn èrò ọkọ̀ ni wọ́n tún fi ọ̀rọ̀ náà lọ́ o. Báwo ni wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí ránṣẹ́? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bí àwọn èèyàn kan lápá ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe pè fún àtúntò, àtúntò, àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn kan mà tuntun kí wọ́n lẹ́yìn, àwọn náà tuntun pè fún àtúntò, àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà, restructuring ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ta ni ẹgbẹ́ yìí? Ẹ máa láǹfààní láti mọ̀ wọ́n láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo lọ́dún tí a wà yìí, àjọ INEC ó ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n fẹ́ kópa níbẹ̀ wípé nǹkan kan báyìí lẹ gbọ́dọ̀ ṣe o tẹ́ bá fẹ́ kópa níbi ètò ìdìbò náà jálẹ̀jálẹ̀. Ẹ wò irú ọ̀rọ̀ wo ni àjọ INEC fi ránṣẹ́ sí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú yìí? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Níbàámu bí wọ́n ṣe ń ṣe ìsàmì sí ọjọ́ ìbí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tó pé ẹni ọdún 72, 72 years lókè erùpẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ kan tí wọ́n gbógun ti ìwà àjẹbánu àti ìṣekúṣe owó lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tó ń ṣe ìsàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Irú ọ̀rọ̀ wo làwọn lè tún fi ránṣẹ́ lọ́jọ́ ìbí ààrẹ? Ẹ máa gbọ́ láàárọ̀ yìí, etí yìí ò ní dé. Fálànà ó sọ̀rọ̀ o, ó ní kò bá òfin mu bẹ́ẹ̀ ṣe sọ di mímọ̀ wípé ẹ̀ ń wá àwọn tó pa àwọn ọmọ ológun 17, kò bá òfin mu rárá o. Kékulé gbọ́ kó lọ sọ fún toko. Ẹ wò ó, eléyìí ni Fálànà sọ. Kí ló rí lọ́bẹ̀ tó fi wá ọwọ́? Ẹ máa gbọ́ eléyìí gẹ́gẹ́ bí ó ti ṣe wà lójú ojú ọpọ́n mi láàárọ̀ yìí, tèmi náà sì ṣetán láti máa mú wá sí ojú amóhùnmáwòrán yín àti sí etí ìgbọ́yín. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ ẹ mú báírò àti ìwé, ẹ mú tákàdá, ẹ mú gègé, ó yẹ ẹ máa kọ sílẹ̀ o. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ máa pè lásìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí tí nǹkan bá fẹ́ ṣe apá kan jà mọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò, wọ́n ti fi nọ́mbà yìí léde o. Ó yá, ẹ máa gbáradì. Bí ó bá sí nítòsí báyìí, ẹ tètè lọ wá kí n tó mẹ́nuba ìròyìn yìí, kò ṣe má kọ sílẹ̀ ni. Bákan náà, eléyìí ó tún lékenkà o. Bàbá Mohbad sọ̀rọ̀ o lẹ́yìn tí Wùmí sọ̀rọ̀ lánàá wípé wọ́n ń dúnkokò mọ́ òun àti ọmọ tí olóògbé fi sílẹ̀, ìyẹn Liam. Bàbá Mohbad náà tún wá sọ̀rọ̀ o. Ó ní èmi kọ́ ni mo ní kí Prime Boy sá lọ o, èmi kọ́, èmi ò sọ kankan fún Prime Boy rárá rárá o, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́ o. Ìyẹn bàbá Mohbad, Joseph Alọ́ba, òun ló sọ̀rọ̀ eléyìí. Ẹnìkan tó lọ jí màálù, ibo la tún lọ báyìí? Ẹnìkan tó jí màálù, màálù mélòó gan lọ ní ó jí gbé? Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá o. Arákùnrin kan rèé, wọ́n ní màálù ló lọ jí gbé tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá fi bá. Ibo ló ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ èyí tó ṣẹlẹ̀ sí ọmọ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Gbẹ́ngà Daniel, ọmọ rẹ̀, ẹ rántí ọmọ rẹ̀ Adébọ̀bọ́lá Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí nígbà tó dé sí pápákọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ ilé oúnjẹ ìgbàlódé ìyẹn KFC, nígbà tó fẹ́ wọlé, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yẹn ó ti kọjá abẹ́ ṣe ń lérò, ariwo ti ta, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti gbèsè ẹ̀yìn ọmọ Gbẹ́ngà Daniel. Kí ló ṣẹlẹ̀ sí gangan? Bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ láǹfààní láti máa gbọ́ nǹkan wọ̀nyí, ẹ̀ máa láǹfààní láti gbọ́ ní èní gangan. Ìyẹn kúrò ń bẹ́ẹ̀, mo dúró tì ẹ́ o ní àsìkò ìṣèjọba rẹ̀ yìí, mo dúró tiẹ̀, má dẹ̀ dúró tiẹ̀ délẹ̀délẹ̀ dáadáa ni. Èèyàn kan ló ń sọ ọ̀rọ̀ yìí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ta ló sọ? Ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, ẹ jẹ́ ká sì mẹ́nu bẹ̀ nípa ti ọ̀rọ̀ àwọn olóṣèlú àti àwọn ìròyìn tí wọ́n ti ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, tí mo ti mú ògèrè epo yẹn, tí mo ti mórí ẹ̀, tí mo ti mú wá fún yín. Ó yẹ jẹ́ ká lọ sí agbo ìròyìn eré ìdárayá ká tó ṣe bẹ́ẹ̀, ká tó sọdá sí abala ìròyìn eré ìdárayá gangan. Lágbo ìròyìn eré ìdárayá, nǹkan máa ń ṣẹlẹ̀. Moses Simon, ẹ rántí wípé ó ní ìfarapa, ṣùgbọ́n lọ́wọ́ yìí àṣeyọrí ti dé bá iṣẹ́ abẹ èyí tí wọ́n ṣe fún Táíwò Awóníyì. Ẹ̀hún náà rèé o, wọ́n ti sọ di mímọ̀ pé ó máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ fẹ́ gbá lópin ọ̀sẹ̀ tí a wà yìí. Ta ló fẹ́ kojú kan? Kí ló ṣe é? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, orí ti ṣe bẹ́ẹ̀, orí ti gbé débi tí ó ń lọ báyìí o. Lásìkò yìí ni o, ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn lórílẹ̀-èdè England. Kí lórúkọ agbábọ́ọ̀lù yìí? Ẹ̀ máa láǹfààní láti mọ orúkọ rẹ̀ lẹ́nìí àti ikọ̀ agbábọ́ọ̀lù tó lọ darapọ̀ mọ́. Rodri ó ti ṣe ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá ẹ̀ ní dúró wò tán lẹ́nìí gangan gangan sọ kùtùpọ̀ awo ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Rodri, òun ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde o. Zinedine Zidane ó ní ẹ wò ó, èmi ò gbaṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich o, mi dẹ̀ ní gbà á lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ yìí léde láti ṣàfọ̀mọ́ àwọn ọ̀rọ̀ kan tó ń jà ròyìnròyìn. Ẹ wò ó, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ márùn kan wà tó máa sọ ẹni tó máa gba ife ẹ̀yẹ EPL ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ márùn wo ni? Màá yànnà náà fún yín láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ti ń gbèrò láti gbé €1 billion lórí agbábọ́ọ̀lù kan, látàrí pé òun náà ti ń ṣe dáadáa, ó ti ń rọ̀ bí òwe lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Alonso ó ti sọ di mímọ̀ wípé ọjọ́ báyìí, oṣù báyìí, àsìkò báyìí ni ọmọ wa orílẹ̀-èdè Nàìjíríà yẹn Boniface ló máa fi ẹsẹ̀ kan bọ̀ lórí pápá. Ìjọ wo ni wọ́n sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká rí kọjá sí abala ìròyìn eré ìdárayá tí a pè ní Látòrí Pápá BGI TV. Níbẹ̀ gangan ni màá ti wọnú ìròyìn yẹn lọ sàn-án láti fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ wò ó, ẹ má yí kúrò, à ń bọ̀, mo ń lọ, mo ń bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí là ń pè ní Láti Orí Pápá BGI TV. Àlọ́ méjì tá à ń ṣe bíbà yìí, ẹ a máa ń gbé yín tírábà yìí ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mà ni. Tàná kò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí pé ìròyìn eré ìdárayá ó ti ṣe bẹ́ẹ̀, ó ti wà ní kalẹ̀ bí bàbá yìí. Tèmi náà sì ti ṣetán láti máa mú wá sétí ìgbọ̀n yín. Èmi náà ni wọn nífẹ̀ẹ́ lòmí ṣe mí láṣẹ ọba mi aláwùrábí, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wàá mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjú. Nínú ìyà àkọ́kọ́ lágbo ti ròyìn eré ìdárayá láàárọ̀ yìí ló ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nice, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Moses Simon. Òun ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé iṣẹ́ abẹ tí ó lọ fún àṣeyọrí ti débá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má gbàgbé wípé ṣáájú ló ti ní ìfarapa yìí nígbà tí ó lọ ṣe bẹ́ẹ̀ tó forí gbá pẹ̀lú tó lọ kọlu Aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali yẹn, goalkeeper wọn, níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé lórílẹ̀-èdè Morocco lọ́jọ́ Ìṣẹ́gun. Àtìgbà náà ni wọ́n ti gbé kúrò lórí pápá tó sì di èrò ilé ìwòsàn kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, máa lọ fún iṣẹ́ abẹ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Moses Simon, ẹni ọdún 29 jàre, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe àṣírí nípa ti iṣẹ́ abẹ tí wọ́n lọ ṣe fún. Ẹ má gbàgbé pé ṣáájú náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò ní láǹfààní láti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù mọ́ ní sáà tí a wà yìí kó tó di wípé ó ní ìfarapa yìí. Ó ti gbá góòlù 3 wọlé àti ìrànlọ́wọ́ 6 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tí a wà yìí. Moses Simon, àwa náà a kí ẹ wípé wàá tètè padà sí orí pápá ní ẹ̀yìn ìfarapa èyí tí ò ní yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní Táíwò Awóníyì. Kí ló ń ṣẹlẹ̀ sí Táíwò Awóníyì? Kì í ṣe nípa ti kú, kì í ṣe nípa ti àrùn, ìròyìn ayọ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ìyẹn Nuno Espirito Santo ló ti sọ di mímọ̀ pé Táíwò Awóníyì kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace lọ́jọ́ tí ó jẹ́ ọjọ́ òní gangan, ìyẹn ọjọ́ Àbámẹ́ta, àti níbi tí wọ́n ti yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n sọ ilé ìdí mímọ̀ látàrí ìfarapa tí agbábọ́ọ̀lù yìí tó ti ń fi igagbága pẹ̀lú rẹ̀. Ẹ má gbàgbé pé ọjọ́ 16, ìyẹn March 16, níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town ní Táíwò Awóníyì ti ní ìfarapa yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ẹni ọdún 26 yìí ni ló ti ṣe bẹ́ẹ̀ ni kò ti gbádùn ara rẹ̀ látàrí ìfarapa èyí tí ó ti ń yọ lẹ́nu ní ìbẹ̀rẹ̀ sáà yìí, èyí tó jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ abẹ fún tó sì padà dé. Níbi tọ́rọ̀ tí wá dé dúró yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé Táíwò Awóníyì ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìfarapa rẹ̀ ó tún jẹ́ ohun tó ń kọ àwọn lóminú, àwọn ò sì fẹ́ jẹ́ kí ẹ̀mí ẹ̀ wà nínú ewu, torí náà àwọn fẹ́ fi lára balẹ̀ torí pé kó lè láǹfààní láti wúlò fún àwọn ní ọjọ́ iwájú, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti sọ. Bákan náà ló kọ̀ láti sọ ìjọ́ àti ìjọ́ tí agbábọ́ọ̀lù yìí máa padà sí orí pápá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ẹ̀dẹ̀ má gbàgbé pé góòlù 6 ní Táíwò Awóníyì ti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17 èyí tí ó ti láǹfààní láti ṣojú rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Táíwò Awóníyì, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan, Nnamdi Ofoborh, òun ní orúkọ rẹ̀. Òun ló ti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù gan tí wọ́n wà ní ìpele kejì ní orílẹ̀-èdè England, Swindon Town lórúkọ wọn. Swindon Town òun lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù náà fi eléyìí lélẹ̀ ń pé lótìtọ́ àti lódodo lórí ẹ̀rọ ayélujára wọn yẹn, wẹ́bsáìtì wọn, lọ́jọ́ Ẹtì Friday àná pé Nnamdi Ofoborh ló ti jẹ́ agbábọ́ọ̀lù àwọn lásìkò yìí. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ni wọn kò rí fún ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí pé ó ní ìṣòro kan tó ní ṣe pẹ̀lú ọkàn rẹ̀, ìyẹn heart problem, ni kò jẹ́ kí ó wà ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà, agbábọ́ọ̀lù yìí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ní ọdún 2021 kí ó tó fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sílẹ̀ láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Swindon Town ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ìfẹsẹ̀wọnsẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa lágbára lọ́la o. Ẹnìkan tó ti wá jẹ́ ọmọ orílẹ̀-èdè Spain, ìyẹn Rodri, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti ṣe ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ẹ wò ó, ẹ tètè ya máa mọ̀ sílẹ̀ báyìí o, wípé ohun tó bá gbà la ó fi fún, àní ṣe bẹ́ẹ̀, àní wòyìn níran kẹfìyà jẹ wá ní ọ̀túnla tí a bá pàdé, ní ọ̀la tí a bá pàdé yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń finá mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n wà ní iwájú wọn láti rí pé àwọn náà ṣe bẹ́ẹ̀, àwọn náà rí ọwọ́ mú ní sáà tí a wà yìí nípa gbígba ife ẹ̀yẹ English Premier League. Rodri yìí ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tó Bá gbà láàfin fún ọ. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Rodri yìí, òun ló ti jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní sáà tí a wà yìí. Òun náà ló ti wá ń ṣe bẹ́ẹ̀, ló ti ń ṣe ìwúrí fún àwọn akẹgbẹ́ rẹ̀ pé ẹ wò ó, ẹ gbàgbọ́ nínú ara yín, tá a bá nígbàgbọ́, kò sí ohun tí a kò lè ṣe. Òun nígbàgbọ́ pé a máa jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹ kú ojúlọ́nà wa o, torí pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, Ọlọ́run má jẹ́ kó yín mọ́ yín lọ́wọ́, òun ni Rodri sọ. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, tó tún jẹ́ akọ́nìmọ̀ọ́gbá wọn, Zinedine Zidane. Òun ni mò ń pèrè ẹ̀. Òun ló ti sọ di mímọ̀ báyìí wípé ẹ wò ó, èmi ò lé iṣẹ́ lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich o, látàrí bí gbogbo yín ṣe ń sọ di mímọ̀ wípé mo fẹ́ lọ gbaṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Zinedine Zidane ló ti wá sọ di mímọ̀ pé èmi kọ́ ni mo fẹ́ rọ́pò Thomas Tuchel, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá yìí ṣe fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich níparí sáà tí a wà yìí. Ẹ má gbàgbé pé Xabi Alonso tí wọ́n fi ojú sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ló sọ pé òun ò lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kankan nígbà tó fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Níbi tọ́rọ̀ wá dédò yìí, Zinedine Zidane ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má fi lọ̀ mí rárá rárá, èmi kò lè rọ́pò Thomas Tuchel nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, àbí kí n lọ rọ́pò Roberto De Zerbi, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Ó tún sọ di mímọ̀ pé ṣe rí akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Germany, èmi náà mi ò ṣetán láti rọ́pò rẹ̀. Níbi tọ́rọ̀ dídò yìí, Zinedine Zidane ó sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé òun kò tí ṣetán fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n máa sọ eléyìí di mímọ̀ fún yín. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ ṣáájú wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún kan ni ó máa sọ ibi tí ọ̀rọ̀ máa já sí lórí ikọ̀ agbábọ́ọ̀lù tó máa gba ife ẹ̀yẹ EPL ní sáà tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Liverpool, Manchester City ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi igagbága pẹ̀lú ara wọn láti rí pé àwọn gba ife ẹ̀yẹ yìí ní sáà tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ló kù báyìí tàbí sọ̀rọ̀ nípa ìdíje English Premier League lásìkò tí a wà yìí. Arsenal ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wà lókè téńté ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú ìyàtọ̀ goal, goal difference ni wọ́n pè bẹ́ẹ̀. Ọjọ́ wa àmì kan náà ni wọ́n jọ ní, ṣùgbọ́n goal difference ló jẹ́ kí Arsenal máa lé iwájú, nígbà tí Manchester City wà ní ipò kẹta pẹ̀lú àmì kan tí àwọn méjèèjì yẹn, Liverpool àti Arsenal, fi ń là wọ́n. Níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan wà tó jẹ́ pé ó lágbára tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tá mẹ́nubà yìí, tí wọ́n bá lè ṣe àṣeyọrí, tí wọ́n bá mú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, tí wọ́n bá mú lò dáadáa, ó ṣeé ṣe ká sọ wípé ikọ̀ báyìí ló máa gba ife ẹ̀yẹ English Premier League. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ Manchester City àti Arsenal tí yóò máa wáyé lọ́la. Ẹni bá jáwé olúborí, tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bá fìdí rẹmi, á jẹ́ ìgbà kẹta rèé tí wọ́n máa fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Tí wọ́n bá sì ti fìdí rẹmi báyìí, ó ṣeé ṣe kí wọ́n máa láǹfààní láti gba ife ẹ̀yẹ English Premier League. Manchester City náà, àwọn náà wọn ò ní fẹ́ pàdánù, torí àwọn náà àfojúsùn wọn ni láti gba ife ẹ̀yẹ. Ìfẹsẹ̀wọnsẹ̀ kejì lẹ́yìn yẹn, òun ni ti Manchester City àti Aston Villa, èyí tí yóò máa wáyé lọ́jọ́ 3 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ẹ̀rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára púpọ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí wọ́n bá lè jáwé olúborí, tí ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tí ò bá ṣe kíní ẹ̀ fún wọn, ó ṣeé ṣe káwọn náà jáwé olúborí, kí wọ́n sì máa wo ife ẹ̀yẹ yìí lọ́kàn. Tí wọ́n bá na Arsenal nìyẹn, tí wọ́n bá ti wá jáwé olúborí ní ìgbà kejì. Ẹ wo Liverpool àti Manchester United, eléyìí ó máa lé o, máa wáyé lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ẹ wò, tí Liverpool bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City mọ́ Manchester United, ẹnu àgò mọ́ wọn, tó bá nà wọ́n mọ́lé, eléyìí á tún ṣe bẹ́ẹ̀, á tún fún wọn lókun àtagbára láti rí pé àwọn ni wọ́n máa gba ife ẹ̀yẹ English Premier League. Tottenham versus Arsenal, ìyẹn ló máa wáyé lọ́jọ́ 28 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Arsenal, Tottenham, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa lágbára. Tí Arsenal bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀.
Tí wọ́n máa ń tẹ̀síwájú, tí wọ́n jáwé olúborí débi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ó ṣeéṣe kí wọ́n gba ife ẹ̀yẹ English Premier League o. Aston Villa àti Liverpool, òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ karùn-ún tó máa sọ ẹni tí yóò gba ìdíje EPL. Ẹ wò, tí Aston Villa bí wọ́n bá gborúrò sójú Liverpool, ó tán nìyẹn o. Liverpool, ó ṣeéṣe kí wọ́n má gbà o, ṣùgbọ́n tí Liverpool bá jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé fún wọn, ẹ wò ó, ó ṣeéṣe kí àwọn náà gbà. Ẹ wò ó, bẹ́yìn náà bá bá wa ṣàlàyé ẹ̀ dáadáa, bá bá wa ṣe àlàyé ẹ̀ ta yànnàná ẹ̀ dáadáa, ẹ rí i pé bí mo ṣe sọ yìí, tí wọ́n bá lọ bẹ́ẹ̀, àti mọ ẹni tó máa gba ife ẹ̀yẹ EPL. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Ó ní agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pau Cubarsí. Òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti ń wò wípé, ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí, àwọn fẹ́ fún ní àdéhùn tuntun. Owó táwọn máa gbé lórí àdéhùn yẹn, ó máa lọ bí €1 billion. Eléyìí ga látàrí pé agbábọ́ọ̀lù náà ó ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lásìkò tí a wà yìí. Wọ́n sì fẹ́ tà ní owó yẹpẹrẹ ni wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹwà agbábọ́ọ̀lù yìí, Pau Cubarsí yìí, ẹnikẹ́ni tó bá fẹ́ rà á, owó ńlá ló máa fẹ́ rà á lẹ́yìn tí àdéhùn táwọn gbé síwájú rẹ̀ tó bá ti lè tọwọ́ bọ̀. Òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n fi ń pàrokò sí gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n wo ojú agbábọ́ọ̀lù yìí láti máa bọ̀ lọ́dọ̀ wọn. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa sọ di mímọ̀ fún yín, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa láǹfààní láti máa wáyé níbi ìdíje onírúurú orílẹ̀-èdè lénìí. Báwo ni wọ́n ṣe fẹ́ wáyé sí lénìí? Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé ní orílẹ̀-èdè Spain, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan máa wáyé. Lórílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan náà wọ́n máa wáyé níbẹ̀ yẹn. Lórílẹ̀-èdè Italy, ẹ̀yẹn náà máa wáyé. Mo ti sọ di mímọ̀ fún yín pé Victor Osimhen ni ó máa wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní èní, ìyẹn ọjọ́ Àbámẹ́ta. Ẹ jẹ́ kí n wá máa sọ di mímọ̀ fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lónìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látinú ìdíje ti orílẹ̀-èdè France. Lyon àti Reims, wọ́n máa gbéná wojú ara wọn. Metz àti Monaco, wọ́n máa gbéná wojú ara wọn. Ní orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga, báwo ni ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lónìí? Bayer Leverkusen àti Hoffenheim, àwọn náà máa gbéná wojú àwọn náà máa kọ́kọ́ ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ òní níbi ìdíje German Bundesliga. Werder Bremen àti Wolfsburg, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Borussia Mönchengladbach àti ikọ̀ agbábọ́ọ̀lù Freiburg, wọ́n máa gbéná wojú ara wọn. RB Leipzig àti Mainz 05 lẹ́nìí ní kò ní dọ̀la tó bá di aago 4:30 lẹ́nìí. Eintracht Frankfurt àti Union Berlin, wọ́n máa gbéná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí, ó máa lágbára, ó máa lákàkì láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Borussia Dortmund. Ẹ jẹ́ ká wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tèmi gan fojú sọ́nà fún nìyẹn, kí n wo bó ṣe fẹ́ lọ. Lórílẹ̀‐èdè Spain, níbi ìdíje Spanish La Liga, Getafe àti Sevilla, wọ́n máa gbéná wojú ara wọn. Almeria àti Osasuna, wọ́n máa gbéná wojú ara wọn. Valencia àti Mallorca, wọ́n máa gbéná wojú ara wọn. Barcelona, tó bá di aago 9 nìyẹn o, fún gbogbo èèyàn olólùfẹ́ Barcelona, tó bá di aago 9, Barcelona àti Las Palmas, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n á jọ máa mú nǹkan lẹ̀ ní pápá ìṣeré Camp Nou. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy, níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan yóò ti máa wáyé níbi ìdíje Italian Serie A. Napoli àti Atalanta ni wọ́n máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ òní níbi ìdíje náà. Torino àti Monza, wọ́n máa bẹ̀rẹ̀ tiwọn náà ní aago 4 gẹ́gẹ́ ní ọ̀sán òní wọ́n máa bẹ̀rẹ̀. Girona àti Frosinone, wọ́n máa gbéná wojú ara wọn. Lazio àti Juventus, wọ́n máa gbéná wojú ara wọn. Fiorentina àti AC Milan lẹ́yìn náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ ká wá bọ́ síbi ìdíje English Premier League. Ẹ̀yin tẹ́ ti ń fojú sọ́nà fún pé kí n kà á, òun náà rèé o, ẹ̀mí ti bora bí aṣọ. Newcastle àti West Ham United, wọ́n máa gbéná wojú ara wọn. Bournemouth àti Everton, wọ́n máa gbéná wojú ara wọn. Nottingham Forest, àti sọ fún yín pé Táíwò Awoniyi kò ní síbẹ̀, ẹ máa retí ẹ̀, àti Crystal Palace, wọ́n máa gbéná wojú ara wọn. Sheffield United àti Fulham, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí àtòrà wọn. Ẹ̀yàn ọmọ Chelsea, eléyìí náà ní o, Chelsea àti Burnley. Ìfarapa tí wọ́n dé bá Chelsea yìí, báwo lè ṣe fẹ́ kó báyìí, báwo lè ṣe fẹ́ ṣe? Ọlọ́run kó sìn yín lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Tottenham àti Luton Town, wọ́n máa gbéná wojú ara wọn. Aston Villa àti Wolverhampton lẹ́ni náà ní kò ní dọ̀la tó bá di aago 9 gẹ́gẹ́. Brighton àti Manchester United, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á jọ máa mú nǹkan nílẹ̀. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Níbi làwọn ìmọ̀ látòrí pápá BGI TV títí dìgbà mìíràn tá tó fi láǹfààní láti mú àkọ́tún ètò látòrí pápá BGI TV wá fún yín. Abala kan rèé lórí Ètò Ojúmọ́ Aláyọ̀. Wọn nítorí yín pè mí, wọ́n dẹ̀ nítorí èmi náà pè yín láṣọba mi aláwòrán bí títí dìgbà mìíràn. Ojú ni mímì kì í ṣàìmọ̀ kólókó àfi tèmi ò nílò ìdánilọ́ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí àwọn ìròyìn yẹn, ibi tí àwọn ìròyìn yẹn ti ń jẹyọ gangan. Wọ́n ní Tinubu ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Àwọn ọ̀rọ̀ wo náà fi ránṣẹ́ sí Tinubu? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ bá a bá débẹ̀. Àwọn tó ń pè fún àtúntò, restructuring, lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ilẹ̀ Yorùbá ló ti wá ní àbíbo ni? Kí ni ó mú wọn sọ ọ̀rọ̀ yìí gbà àtúntò àtúntò làwọn fẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Wọ́n ti sọ pé ọ̀nà tí wọ́n ń gbà ṣe owó, tí wọ́n ń gbà pín owó tí ó ń lọ sí ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, ọ̀nà tí wọ́n gbà pín kò bójúmu tó. Ẹnìkan ti pè fún àtúntò bí wọ́n ṣe ń pín owó náà. Bákan náà, lóríṣiríṣi àwọn ìròyìn, ẹni tó lọ jí màálù tí iléeṣẹ́ ọlọ́pàá fi òfin gbé, báwo ló ṣe ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Wọ́n ní àwọn èèyàn kan lọ fipá báyàn kan lájọṣepọ̀, àwọn pálábá wọn bá ṣẹ́gi. Níbo lélẹ̀ ti ṣẹlẹ̀? Ọdún kọ̀ọ̀la wọn lọ jí àwọn èèyàn gbé ní ilé ìjọsìn. Gbogbo ẹ̀ àtàwọn ìròyìn mìíràn lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn kí n dátọ́ mi bí n bá dé kí wàá wọnú ìròyìn yẹn lọ fún yín lẹ́kùnrẹ́rẹ́.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní èyí tó mú mi náà kí gbogbo mùmínì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́ àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà. Ìdajì ìjò kì í bá wọn gbé nínú ìwò òkú òkú nìbọn dó. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa, èyí tí yóò gbọ́dọ̀ dí sí àwọn ìròyìn yìí torí pé lọ́tùnlọ́tùn ni wọ́n ti dé láàárọ̀ yìí. Ó yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní ìròyìn eléyìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ẹni àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì. Ẹnu mi àgọ́, ẹ̀yin mùsùlùmí tí yín náà ṣì ń bọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa kí yín kú ayẹyẹ ìtúnu àwẹ̀ tí àsìkò náà bá tó. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀‐èdè àgbáyé ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí wípé wọ́n kó pọ̀pọ̀ ṣìṣe ọdún Easter o, wípé ẹ̀mí wọn á ṣe púpọ̀ rẹ̀ lókè rúpẹ̀. Nínú àtẹ̀jáde èyí tó jẹyọ láti iléeṣẹ́ ààrẹ láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ìyẹn Àjúrì Ngelale, òun ló sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n kí gbogbo wọn, ṣe wọ́n pẹ̀lẹ́. Kódà ààrẹ Tinubu tún ṣe ìwàásù nípa ìfẹ́, ìwà ìṣọ̀kan àti ṣíṣe ojú àánú sí ara wa lásìkò yìí. Ó tún ní kí wọ́n kọ́ gbogbo ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ìtàn ìgbésí ayé Jésù Kristi, bó ṣe fi ìwà adarí, bó ṣe fi hàn nígbà ayé rẹ̀. Ó ní gbogbo eléyìí ni kí wọ́n ṣe àmúlò rẹ̀, kí wọ́n má sì gbàgbé lásìkò tí wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fi gbogbo eléyìí ó fi ránṣẹ́ sí gbogbo.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣe ọ̀pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àjíǹde, ìyẹn Easter. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹnìkan rèé o, ó mà ṣe bẹ́ẹ̀, ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tó pé ẹni ọdún 72 lókè erùpẹ̀. Ó ní ọkàn òun balẹ̀ sẹ́ẹ̀ lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó máa fi òpin sí àwọn ìṣòro tí ó kojú orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ni ẹ máa rí lójú àmóhùnmáwòrán yín. Òun ló mú ọ̀rọ̀, ló mú gbohùngbohùn yìí, òun ló wọ gíláàsì, ó bá ṣe bẹ́ẹ̀, ó bá sọ ọ̀rọ̀ yìí sí gbangba wálíà. Gómìnà ìpínlẹ̀ Abia ní Alex Otti, òun ló ti sọ di mímọ̀ pé sẹ́ ọkàn mi balẹ̀ lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé máa wọ́ ojútùú sí gbogbo ìṣòro tó ń kojú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí nínú ọ̀rọ̀ ìkíni kú oríire tó fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn Bọ́lá Ahmed Tinubu níbàámu ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Ó ní èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín wípé ohun tí a nílò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí òun ní ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn yìí kí àṣeyọrí lè dé bá gbogbo àwọn àlàkalẹ̀ àti ètò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní fún orílẹ̀-èdè Nàìjíríà. Alex Otti ó sọ̀rọ̀, oníṣẹ́ ọkàn mi balẹ̀ lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé máa wọ́ ojútùú sí gbogbo nǹkan wọ̀nyí. Bákan náà lẹ́nìkan náà tún sọ̀rọ̀, ó ti pè fún ọ̀nà mìíràn láti máa pín àwọn owó láti inú àpò ìṣúra ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Kebbi ìyẹn Nasir Idris ló ti pè fún ọ̀nà mìíràn láti máa pín owó tó wà nínú àpò ìṣúra ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀nà tí wọ́n ń gbà pín tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kò bójúmu tó, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí òun ti ṣe sọ, ó ní fọ́múlà àti àwọn ìlànà tí wọ́n fi ń pín yìí kò lọ pẹ̀lú àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà fún àǹfààní àwọn ọmọ orílẹ̀‐èdè yìí lòun ṣe sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi tó ti ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá lánàá. Níbẹ̀ ló ti kọminú pé ẹ wò ó, inú mi ò dùn, mo kàn mú mọ́ra látijọ́ yìí ni ọ̀nà tí ìjọba àpapọ̀ fi ń gbà pín owó àpò ìṣúra ìjọba orílẹ̀-èdè yìí kò jẹ́ ohun tí ó gúnni lórí. Ló bá sọ di mímọ̀ pé ẹ wò ó, bí ó ṣe yẹ kí wọ́n máa pín owó náà ni pé ìjọba àpapọ̀ yóò máa gba ìdá 55, 50% ní kí wọ́n máa gbà, kí wọ́n máa ṣe pé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa pín gbogbo ẹ̀ fún àwọn tí ó kù bí ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kódà, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ìjọba àpapọ̀ ṣe ń gba owó tó pọ̀ jù lórí ọ̀rọ̀ yìí kò dáa bẹ́ẹ̀, kò bójúmu tó. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn gómìnà ìpínlẹ̀ Kebbi ni o. Ó ní ẹ wò ó, ẹ lọ ṣe àyípadà ọ̀nà tẹ́ ń gbà láti máa pín owó ìṣúra ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kò gbọ́dọ̀ máa fi síbì kan ju ibì kan lọ. Òun ni gómìnà yìí sọ nípalẹ̀mọ́ ní pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú pópó lórílẹ̀-èdè Nàìjíríà ìyẹn FRSC, Federal Road Safety Corps, sọ̀nà ti sọ di mímọ̀ wípé ẹ̀yin onímọ́tò, ẹ̀yin awakọ̀, ẹ̀yin ajíwárin, ọ̀rọ̀ rẹ fún yín o, ẹ má gbọ́ ohun tí wọ́n sọ o, ẹ jẹ́ kí wọ́n gé tiyín lọ lásìkò tí àwọn èrò tẹ́ ẹ bá gbé tí wọ́n bá ń sọ fún yín wípé ó yẹ ẹ finá sí, ẹ sáré, ẹ sáré, ẹ sáré, ẹ sáré, ẹ má gbọ́ ohun tí wọ́n sọ o, wọ́n lè tì yín sí ẹnu ikú o. Òun ni ọ̀rọ̀ tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú pópó FRSC ẹ̀ka tìpínlẹ̀ Ẹdó ni wọ́n sọ fún gbogbo àwọn awakọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn Paul Ope wípé ẹ wò ó, àwọn èrò ọkàn mìíràn wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, àwọn náà máa ń bomi rin àwọn ìjàmbá tó máa ń ṣẹlẹ̀ lójú pópó látàrí pé wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ kan sí awakọ̀ wípé báwo lẹ ṣe ń wọ́ bí ìgbín yìí, ṣé lè sáré ni, ṣé bẹ́ẹ̀ ṣe lè sáré lélẹ́yìí, ẹ tẹná mọ́ jàre, ẹ sáré lọ. Wọn ní látàrí yìí ọ̀pọ̀ àwọn ìjàmbá ló máa ń ṣẹlẹ̀ lójú pópó. Òun ló jẹ́ kí àwọn fi ọ̀rọ̀ yìí léde wípé lásìkò pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún yìí àfẹ́ ní òkú àwọn ènìyàn lọ́rùn, àfẹ́ gbọ́n pé ìjàmbá ṣẹlẹ̀ ló fi mú wa sọ.
Sọ fún àwọn ọlọ́kọ̀ wípé tí wọ́n bá tì yín, ẹ má tira yín o, ẹ gé tì yín lọ. Tẹ́ bá ti wà nú ọkọ̀ pẹ̀lú àwọn èrò yín, gbogbo ohun tí wọ́n bá sọ kọ́ ni ẹ máa ṣe kí ni lẹ máa gbọ́ lásìkò ọdún Easter yìí, torí àǹfààní tiyín ni àti àwọn ènìyàn tẹ́ gbé sínú ọkọ̀. Eléyìí ni àjọ FRSC ni wọ́n fi rọ gbogbo àwọn ọlọ́kọ̀, ẹ má gbọ́ ohun tí wọ́n ń sọ o, àwọn èrò tẹ́ gbé, ẹ má gbọ́ ohun tí wọ́n sọ lásìkò ìrìn àjò yín o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ wo nǹkan náà tún rèé, mo sọ fún yín nípalẹ̀mọ́ èyí tí ó jẹ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Kí ni wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀? Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti sọ di mímọ̀ o fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò náà, níbi tí wọ́n sọ di mímọ̀ ní ó kéré tán ẹgbẹ́ òṣèlú 19, 19 political parties, ni wọ́n ti fi orúkọ sílẹ̀ láti kópa níbi ètò ìdìbò náà sí ipò gómìnà tó fẹ́ wáyé nípínlẹ̀ Ondo. Ẹni tí ó wá jẹ́ alábòjútó fún ètò ìdìbò náà yẹn INEC ní ìpínlẹ̀ náà, arábìnrin Olúwatóyìn Babalọ́lá ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé kan pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú lọ́kọ̀ọ̀jọ̀kan wípé ẹ wò ó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wàá bá mi ní ọ́fíìsì mi ní Àkúrẹ́ lọ́jọ́bọ̀ Thursday, mo tún tẹnumọ́ fún yín, gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú òfin àti ìlànà ètò ìdìbò tó fẹ́ wáyé, gbogbo ẹ̀ ní kẹ́ tẹ̀lé o. Tí ẹ bá fẹ́ ṣe kíni, tí ẹ bá fẹ́ ká fọwọ́ sí júwe lé fún yín láì parí ètò ìdìbò náà. Ó sọ eléyìí di mímọ̀ látàrí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpalẹ̀mọ́ àti ọ̀rọ̀ ìṣáájú tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò sí ipò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Ó ní gbogbo ẹ̀ pátápátá tí a bá ní kẹ́ ṣe, òun ní kẹ́ ṣe o, ẹ tẹ̀lé àwọn òfin yìí, tí ẹ bá tẹ̀lé, ohun tójú yín bá rí, ẹ faramọ́. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí INEC fi ránṣẹ́ sí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí àwọn èèyàn kan ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń pè fún àtúntò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pè fún àtúntò, wọ́n pariwo pé restructuring, restructuring ló lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo rántí dáadáa, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n wà lára àwọn èèyàn tí wọ́n pè fún àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan náà tún ti wá gbè sí wọn lẹ́yìn o, wọ́n ti gbè sí ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n kọ́kọ́ pè fún àtúntò. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n pe orúkọ ara wọn ní Federalist Movement of Nigeria, ni wọ́n ti fi èròǹgbà wọn ràn wípé ẹ wò ó, àdúró gbọ̀ngbọ̀n lórí wípé àtúntò gbọ́dọ̀ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí wọ́n rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àtúntò yìí ó gbọ́dọ̀ jẹ́ ohun tí ó ṣe pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba yín. Bákan náà ni ẹgbẹ́ yìí ni wọ́n tún gbéná wojú ipò tí ọlọ́pàá ìpínlẹ̀ wà lásìkò yìí, èyí tí ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ sí iwájú. Wọn ní kí ló dé tí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí kò sí tí wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Nínú ìròyìn yẹn ni mo ti rí àwòrán ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ni wọ́n gbé síbẹ̀ gàdàgbà gàdàgbà wípé òun là ń bá wí o gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí wọ́n tún sọ di mímọ̀ wípé àfojúsùn ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún restructuring, fún àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà ni yóò mú kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà dúró déédéé. Àwọn gbàgbọ́ wípé ó jẹ́ ọ̀nà kan tí yóò mú ìlọsíwájú àti ohun mèremère bá orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Adétiwálé lórúkọ alága ẹgbẹ́ náà, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ibi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Adétọ̀míwá Adétílẹ̀wà ó sọ di mímọ̀ pé ẹ wo lẹ́tà tá à ń kà fún yín yìí pé àtúntò àtúntò láfẹ́, a ti fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àkọ́fẹ́ jẹ́ kí ẹ̀yin náà kẹ́ gbọ́ sí la ṣe mú wá sí etí ìgbọ́yín. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹgbẹ́ yìí wọ́n tẹnumọ́ pé ẹ wo àtúntò láfẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ẹgbẹ́ kan tí wọ́n máa ń rí sí ọ̀rọ̀ ètò òṣèlú, ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀kan, ìgbìmọ̀ kan ni wọ́n tí wọ́n pè ní the Inter-Party Advisory Council, ìyẹn IPAC. Àwọn ni wọ́n ti sọ di mímọ̀ níbi tọ́rọ̀ dé dúró báyìí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a mọ̀ wípé ẹ̀ ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí yín, ẹ pé ẹni ọdún 72 lókè erùpẹ̀, ṣùgbọ́n ẹ rántí o, ẹ má gbàgbé wípé ẹ fi àsìkò yìí ẹ fi gbógun ti ètò ìṣòro ètò ààbò tó ti ṣe apá kan jà mọ́ àti ebi tó ń bá wa fínra lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí sọ di mímọ̀ wípé ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí olóṣèlú ọ̀kan gbòógì tá a mọ̀ yìí sí, ẹ ti ṣe bẹ́ẹ̀, ẹ ti ṣe àwọn ohun mèremère ní àsìkò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti di àwọn ipò tó ṣe gbòógì mú, tó sì jẹ́ wípé ó yẹ kí wọ́n ṣe àmúlò àǹfààní dáadáa ní àsìkò kan, ṣùgbọ́n wọn kò ṣe àmúlò rẹ̀, ló jẹ́ kí àwọn ìṣòro yìí máa tún ṣe bẹ́ẹ̀, máa tún jẹyọ lójoojúmọ́. Ẹ̀yin tí wá débẹ̀ báyìí, Ọlọ́run ti ṣe ẹ̀ tún ṣe ayẹyẹ ọjọ́ ìbí yín lórí àléfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ọ̀rọ̀ àmọ̀ràn táwa ní fún yín lásìkò yìí òun ni kí ẹ fi ìgbà ọ̀tun nínú ìgbésí ayé yín yìí, ẹ fi tán ìṣòro ètò ààbò tó ti ṣe apá kan jà mọ́ àti ọ̀rọ̀ oúnjẹ tó ṣe bẹ́ẹ̀ tó di ìṣòro gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ebi ń pa àwọn ará ìlú, ẹ wá gbogbo ọ̀nà láti yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọ̀rọ̀ àtẹ̀jáde yìí òun ló wáyé láti ọwọ́ akọ̀wé gbogbogbò ẹgbẹ́ IPAC, Chinyere Oge Kalu, òun lorúkọ rẹ̀, òun ló fi gbogbo àwọn nǹkan wọ̀nyí ránṣẹ́. Ó ní ẹ wò, ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń ṣe gbìgbìgbì, wọ́n ti ń retí ohun tẹ́ fẹ́ ṣe nínú ìṣèjọba yín nípa ti àwọn ìṣòro yìí àti àwọn ọ̀nà àbáyọ tí ẹ ní fún ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn yẹn náà fi ránṣẹ́. Ẹ wá gbọ́ eléyìí o, Fẹ́mi Fálànà, bàbá agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló ti sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe pinnu láti ọ̀dọ̀ iléeṣẹ́ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà láti kéde gbogbo àwọn afurasí tí wọ́n pa àwọn ọmọ ológun 17 ní ìpínlẹ̀ Delta, bí wọ́n ṣe kéde rẹ̀ yẹn kò bá òfin lọ, ó tún lọ́nà míì tó yẹ kí wọ́n gbà. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn ìlànà yìí ló máa ṣe ìrànlọ́wọ́ fún wọn láì tiẹ̀ kéde rárá wípé lásìkò yìí ó yẹ kí wọ́n sì máa bá iṣẹ́ ìwádìí lọ lábẹ́lẹ̀. Wọ́n ní tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá kọ̀ láti sọ fún iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà wípé ohun tí wọ́n ń ṣe yìí, bí wọ́n ṣe kéde àwọn aráabí yìí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá, ó léwu púpọ̀ fún àwọn ẹ̀ṣọ́ ààbò mìíràn, pàápàá jùlọ àwọn ọmọ ológun. Àtẹ̀jáde yìí òun ló jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìyẹn Fẹ́mi Fálànà, lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí, níbi tó ti ń sọ̀rọ̀ bí iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe kéde rẹ̀ pé ènìyàn 8 ni àwọn wá lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n jẹ́ afurasí tí wọ́n lọ́wọ́ sí ipa ikú pa àwọn ọmọ ológun yẹn, soldiers, tí iye wọn tó 17 lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ní ìpínlẹ̀ Delta. Ó ní ẹ wò ó, gbogbo àwọn ènìyàn wọ̀nyí kọ́ ni ó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ síbẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti sọ pé àfúrásì ni wọ́n, ṣùgbọ́n ọ̀nà kan wà kò yẹ kẹ́ kéde rẹ̀ báyìí. Àwọn ìlànà kan wà tó yẹ pé ó lọ pẹ̀lú ọ̀nà òfin tó yẹ kẹ́ gbà láti rí àwọn aráabí yìí mú. Bí ẹ kò bá gbàgbé, níbi ètò tí wọ́n ṣe fún ètò ìsìnkú tí wọ́n ṣe fún àwọn ọmọ ológun yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìlérí pé àwọn tó ṣiṣẹ́ láabi yìí, wọ́n á fi bẹ́ẹ̀, wọ́n á fi mú kàtà òfin, wọ́n á sì rí bí ọ̀rọ̀ yìí bó ṣe máa já sí fún wọn látàrí èyí tí wọ́n ṣe yìí. Ó dunni púpọ̀ jọjọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé gbogbo wọn pátápátá ni wọ́n máa fi imú wọn kàtà òfin. Níbi ayẹyẹ náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìlérí fún àwọn ọmọ olóògbé, ìyàwó olóògbé, fún wọn lọ́mọ, fún wọn ní scholarship àti àwọn ohun ìtọ́jú mìíràn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Fálànà wá sọ báyìí òun ni pé bẹ́ẹ̀ ṣe kéde wọn pé ẹ̀ ń wá wọn kò lọ ní ìlọ Ti òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Fálànà òun ló sọ gbogbo eléyìí. Ẹ jẹ́ ká lọ sọ agbo amúlùdùn. Kí ló ń ṣẹlẹ̀ lágbo amúlùdùn? Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ kan ló ti ń bọ̀ láti ọdún tó kọjá lórí ọ̀rọ̀ olórin tàkásùfé Ìlérí Olúwa Alọ́ba Mohbad. Lánàá òde yìí ni ìyàwó rẹ̀ Wùmí Cynthia Alọ́ba ló ké tantan síta o wípé ẹ wò ó, wọ́n ti ń dúnkòkò mọ́ èmi àti ọmọ olóògbé, ìyẹn Liam, ẹni tí mo bí fún un, gẹ́gẹ́ bí àwọn ìpè, gẹ́gẹ́ bí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ àti ìdúkòkò tí òun ti ń rí gbà lọ́tún lọ́sì. Ó pè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàánú òun torí òun ò ní òmìnira mọ́. Kódà Liam kò ní òmìnira tó yẹ kó ní mọ́ bíi ti àwọn ọmọ tó kù lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló fi àsìkò yẹn rọ bàbá Mohbad wípé kó lọ gba ìwé wá láti ilé ẹjọ́ o tí wọ́n bá fẹ́ jẹ́ kí àwọn ṣe àyẹ̀wò DNA fún Liam láti mọ̀ bóyá Mohbad ló lọ́mọ àbóhùn kọ́ ló lọ́mọ. Ní àárọ̀ yìí, ìròyìn kan tó wá ṣẹyọ wípé Joseph Alọ́ba tí ń ṣe bàbá olóògbé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ni ó ti wá tako ìròyìn ẹlẹ́jẹ̀ tó sọ wípé òun lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Owódùnní Ibrahim, ọ̀rẹ́ ìgbà èwe ìyẹn ti Mohbad tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy, láti ṣe kíni, láti sá lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí ó ṣe pẹ̀lú àwọn oníròyìn. Kódà ó tún sọ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ìyá Mohbad tí ó ṣe, ìyẹn Abọ́sẹ̀dé Adéyẹmọ. Ó sọ wípé ẹ wò ó, èmi ò mọ̀ nípa ìjà tó wáyé láàrin Mohbad àti Prime Boy rárá o. Ohun tí mo mọ̀ wípé ọmọ mi lọmọ mi jẹ́, ìyẹn Mohbad, àti pé ikú rẹ̀ ó lọ́wọ́ kan nínú, ẹ bá mi wá ọ̀nà àbáyọ sí. Ọ̀rọ̀ tí bàbá Mohbad wá fi léde nínú àtẹ̀jáde tó fi rán agbẹjọ́rò rẹ̀, ìyẹn Monísọ́lá Òdùmọ̀ṣù, lọ́jọ́ Ẹtì Friday ni a ti rí gbọ́ wípé òun kò sọ fún Prime Boy láti sá lọ o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Òun kò mọ̀ kankan nípa eléyìí, gẹ́gẹ́ bí bàbá náà ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ agbẹjọ́rò rẹ̀. Ó ní ohun tóun wá òun ní justice, ìdájọ́ òdodo fún ọmọ rẹ̀, ìyẹn Mohbad tó jáde kúrò ní ayé lọ́dún tó kọjá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ o lápapẹ̀ yẹn. Ó yá o, mo sọ fún yín, ẹ mú báírò àti pépà, ẹ mú tákàdá, ẹ mú gègé. Ó yá, ẹ wá kọ nọ́mbà yìí sílẹ̀ o. Nọ́mbà tí wọ́n ní kí n pè fún yín ni o. Àjọ tí ó jẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tẹ́ máa pè látàrí ọ̀rọ̀ ètò ààbò tó rí tó ṣe apá kan jà mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ DSS náà ti sọ di mímọ̀ wípé nọ́mbà tí àwọn fẹ́ pè síta yìí, òun ní káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe àmúlò rẹ̀ dáadáa láti rí i pé wọ́n kọ́ fún àǹfààní ara wọn. Ẹni tó wá sọ̀rọ̀ yìí di mímọ̀ òun ni agbẹnusọ fún àjọ DSS, Peter Afunanya. Òun ló sọ di mímọ̀ nígbà tó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn nǹkan kan wà lórílẹ̀-èdè yìí tó yẹ kí wọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú, tó yẹ kí wọ́n ṣe àmúlò rẹ̀ dáadáa. Òun ni lára ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí àwọn fi léde yìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, tí wọ́n bá rí pé nǹkan fẹ́ ṣe apá kan jàmọ́ nípa ti ètò ààbò lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter yìí àti lẹ́yìn ọdún Easter. Bákan náà ni wọ́n rọ gbogbo àwọn ènìyàn wípé ẹ jìnnà sí ìwà egbògi olóró àti mímu ọtí àmupara, torí àwọn nǹkan wọ̀nyí ó lè ṣe bẹ́ẹ̀, ó lè ṣe ìpalára fún yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n wá fi léde ní ojú ìkànnì ayélujára wọn òun rèé o. Wọ́n kọ síbẹ̀, bẹ́ẹ̀ bá láǹfààní láti mú, bẹ́ẹ̀ sì láǹfààní láti mú. Ẹ jẹ́ kí n pè fún yín: +234 915 339 1309, +234 908 8375514. Òun ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n pè síta. Kí n tún pè fún yín lẹ́ẹ̀kan sí, wọ́n ní mo ti yánu jù: +234 915 339 1309, +234, ẹlẹ́ẹ̀kejì nìyẹn o, +234 908 837 35.
14, òun ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí àjọ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi léde fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé tẹ́ ẹ bá ti rí nǹkan fìrí tó fẹ́ ṣe apá kan jàmọ́, tó fẹ́ bà yín lẹ́rù nípa ti ètò ààbò, ẹ tètè pè wá ní kíákíá, lọ́wọ́ kan la máa gbé lásì ṣe kí ni lásì dá yín lò. Ẹ wá tún gbọ́ eléyìí o, eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó tún lékenkà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ń jà ròyìnròyìn látìgbà tí nǹkan yìí ti ṣẹlẹ̀. Ẹ má gbàgbé wípé ọmọ Gbẹ́ngà Daniel tó jẹ́ àkàndá ẹ̀dá, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébọ́lá Daniel, ló fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn abẹ́yẹfò tó di X báyìí, wípé nǹkan kan ṣẹlẹ̀ sí òun nígbà tí òun dé sí orílẹ̀-èdè Nàìjíríà ní pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Èkó. Wọn nígbà tí òun dé, tí òun fẹ́ lọ jẹun ní ilé oúnjẹ ìgbàlódé kan tí gbogbo èèyàn mọ̀ sí KFC lọ́jọ́ 27 oṣù tí a wà yẹn, ní 27th of March ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Níbi tí òun ti fẹ́ wọbẹ̀ ní àwọn èèyàn ti dá òun àti mọ̀lẹ́bí rẹ̀ dúró wípé ẹ kò lè wọlé sí ibi báyìí láti wá jẹun. Eléyìí ni ó jẹ́ kí mánéjà iléeṣẹ́ náà pè fún pé àwa kì í gba ẹni tó bá ti wà lórí wheelchair, no wheelchair allowed. Ah, eléyìí ló dùn Adébọ́lá Daniel, ọmọ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, ló bá ní irú kí leléyìí, ṣé mi mo dára mi bẹ́ẹ̀ àbí kí ni ká ti pé eléyìí? Ló bá ṣe bẹ́ẹ̀, ló bá fi ìdùnnú rẹ̀, àìdùnnú rẹ̀ hàn sórí ẹ̀rọ ayélujára. Làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá gbà á o, ló bá gbé sórí. Kódà wọ́n lọ ti ní ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ ọkọ̀ òfurufú Federal Airport Authority ti orílẹ̀-èdè Nàìjíríà, ló bá gbé igi dínà ilé oúnjẹ ìgbàlódé yìí tó wà ní agbègbè Murtala Muhammed International Airport ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní láti ọjọ́ 28 oṣù tí a wà yìí, ọdún 2024, àti gbégi dínà gbogbo ètò okòwò yín, dúnàdúrà, rírà oúnjẹ látàrí nǹkan tẹ́ ṣe yìí. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ ṣe yìí ó burú jáì, tẹ̀bí sọ pé no wheelchair is allowed in your kìíní kí irú ta ni yín, àti wípé kí ohun tẹ́ rò débẹ̀, ṣáwọn náà kì í ṣe ènìyàn ni. Ọ̀rọ̀ ọmọ Gbẹ́ngà Daniel Adébọ̀bọ́lá òun ló fa gbogbo eléyìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì ń jẹ́ ọ̀rọ̀ náà lẹ́nu o, wọn ò tí ì dákẹ́ lórí ọ̀rọ̀ náà torí pé ohun tí wọ́n fẹ́ ṣe fún iléeṣẹ́ yìí ó sì lékenkà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, dẹ́ẹ̀dẹ́ di ọwọ́ yín lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ ọlọ́pàá ti bá arákùnrin kan o, ẹni ọdún 23 ni o. Wọ́n ní ó lọ jí màálù tí iye rẹ̀ tó iye ọjọ́ orí rẹ̀, ìyẹn 23 cows. Òun ni ó lọ jí ní ìlú ní abúlé kan tí wọ́n ń pè ní Gòlómbì, òun ní ìjọba ìbílẹ̀ Ṣóńgó, ìpínlẹ̀ Gombe ní ó ti ṣẹlẹ̀. Látàrí bí wọ́n ṣe sọ pé Àdàmú Maikuri òun ni arákùnrin yìí tọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà tí torí pé ó lọ jí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú màálù lórí àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ìròyìn èyí tí mò ń láǹfààní láti kà láàárọ̀ yìí. Ọwọ́ bá o, ọwọ́ pálábà rẹ̀ ṣẹ́gi arákùnrin tó lọ jí màálù tí iye rẹ̀ tó 23, òun ni ọwọ́ ti bàbá yìí o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ sí iwájú. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mahid Muazu Abubakar, òun ni ó sọ ilé ìdí mímọ̀ wípé kódà ó lọ ta àwọn màálù yìí tí kò ń ṣe tirẹ̀ fún ẹlòmíì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ. Ó ní lọ́wọ́ yìí ẹjọ́ náà wọ́n ti gbé ìgbé, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí. Ó yá, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa fi àkókò yìí ká máa fi káàdì ẹ̀ nílẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan nípa ti ìròyìn tí ẹnìkan tó ti jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, èyí tó sọ láti fi ṣe ìrànlọ́wọ́ fún ọlọ́jọ́ òbí, ìyẹn ọlọ́jọ́ ìbí, ìyẹn ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Mo wà lẹ́yìn rẹ, mo ti ń dúró tì ẹ́ láti ìgbà tí mo ti gbé èkó dà lé ọ lọ́wọ́, mo sì ń dúró tì ẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí títí tí wàá fi ṣetán, màá tún dúró tì ẹ́ ní. Òun ni ọ̀rọ̀ tí Muhammadu Buhari, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó sọ láti fi ṣe ọ̀rọ̀ ìkíni kú oríire fún ọjọ́ ìbí tó kò láyọ̀, ìyẹn ti ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yẹn ló ṣe bẹ́ẹ̀ ló wà ńlẹ̀ bíbà, èyí tí mo ti fún yín gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí a máa fi ìyẹn. Ẹ̀yin ń béèrè wípé ọ̀nà wo lẹ fẹ́ gbà láti bá wa dá sí ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ má mikàn, ẹ má fòyà. Ọ̀nà tẹ́ máa gbà láti bá wa dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun ni pé ẹ fi àwọn comment yín, àtẹ̀jáde yín, àtẹ̀ránṣẹ́ yín, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ ti máa rí níbi tí ó wà, níbi tí ọwọ́ ìsàlẹ̀ yẹn, bàbá ṣe ń parí ẹ̀ báyìí àti bá ṣe ń ṣe lọ́wọ́ yìí, ẹ máa fi ránṣẹ́. Àwa náà á sì láǹfààní láti máa mójútó gẹ́gẹ́ bí a ṣe jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin èèyàn, ẹ ṣé gan, adúpẹ́ o. Níbi tí mo ti ń lọ ni mo ti rí ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfipábánilòpọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Jigawa, wọ́n ti rán àwọn ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé wọ́n lọ fipá bá ọmọdébìnrin ẹni ọdún 14, 14 years old girl, lájọṣepọ̀ ní ìjọba ìbílẹ̀ Gwaram ní agbègbè ìpínlẹ̀ Jigawa. Wọ́n ní gbogbo àwọn arákùnrin mẹ́rin yìí ni wọ́n ti kó gbogbo wọn lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rán wọn lọ sí ẹ̀wọ̀n gbére látàrí ìwà ìfipábánilòpọ̀ èyí tí wọ́n ra wọlé yìí. Ẹni bá ṣe ohun téèyàn kan ò ṣe rí o, ó di dandan kẹ́nìkan ò rí rí. Ẹ̀wọ̀n gbére ni wọ́n fi dá wọn lọ́lá. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, ẹ má gbàgbé láti darapọ̀ wá lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́ láǹfààní láti kọ sílẹ̀ láti gbà sí ẹ̀ka ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.